Tẹ bá wo àtìgbà tẹ ti gbọ́wọ́lé òkété lórí sà, látìgbà yẹn ló ti di pé kọ́ ẹ lọ party kọ́ má dìde fún yín. Látìgbà yẹn lẹ ti dìde dúró tẹ́ ẹ fẹ́ kí àwọn ará ìlú, tẹ́ ẹ nawọ́ báyìí, tọ́wọ́ yín wà lórí ìdúró tí wọn ò dẹ̀ wo bẹ̀. Látìgbà yẹn ni sà. Mo fẹ́ kẹ́ lọ wo ìrìn àjò yín sà, látìgbà tẹ́ ti gbé ọwọ́ lé òkété lórí. Mo fẹ́ kẹ́ lọ wo ìrìn àjò yín, kẹ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sà sí palace yín, sí ìrìn àjò yín, sí public appearance yín látijọ́ tẹ́ ti gbọ́wọ́ lé lórí. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ̀yin lè jọkọ̀ oṣó sà, daddy mi, ẹ lè jọkọ̀ àjẹ́, àmọ́ àwọn kan wà, ọkọ̀ ayé ni wọ́n.
Lizzy Anjorin ti fohùn ránṣẹ́ o. Ó ti fohùn ohun tó lágbára, ó fi ránṣẹ́ sí Ọọ̀ni of Ifẹ̀. Ẹ kí ló fà á? Kí ló ṣẹlẹ̀ tí Lizzy Anjorin fi ń pa lówe lówe lówe? Ẹ ṣáà mọ̀ pé wọ́n ní lówe lówe la máa ń lùlù àgídìgbo. Kí ló fà á ni pé ọ̀rọ̀ yìí jáde látàrí pé Ọọ̀ni of Ifẹ̀ allegedly support ẹnìkan tí wọ́n ń pè ní Dorcas. Táwa ní Dorcas yìí o? Dorcas yìí ni wọ́n pè ní blogger kan tí wọ́n arrest lẹ́kọ̀ọ́ nígbà kan. Kí ló ṣe? Ó lọ kó àwọn ọlọ́pàá, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, láti lọ bully Madam Elizabeth Ọ̀bánlá ní ṣọ́ọ̀bù ẹ̀, tí wọ́n sì tì í mọ́lé. Ọ̀rọ̀ tó lágbára lọ̀rọ̀ yìí o. Lizzy Anjorin ti wá tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ lórí ọ̀rọ̀ yìí pé àá, ẹ̀yin tí à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ẹ bá má ṣe báyìí, ẹ bá má tún máa gbóríyìn fún ẹni tó ṣe ohun tí ò dáa láwùjọ gẹ́gẹ́ bí bàbá Yorùbá. Eléyìí gbẹnu tán o, ẹ̀yin èèyàn, wìrìwìrì ọ̀rọ̀ bẹ́ lẹ́nu Lizzy Anjorin. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us. Lizzy Anjorin ní Ọọ̀ni of Ifẹ̀ allegedly fún ẹni náà lóyè láàfin kó lè máa attack àwọn bloggers tó kù tó bá ń ba orúkọ kábíyèsí jẹ́ ní London àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́rọ̀ yìí lẹ́nu Lizzy Anjorin fúnra yín, kẹ́ ẹ wá sọ ohun tẹ́ ẹ rí nípa gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí.
Ṣé kábíyèsí ò rí gbà tí, ṣé kábíyèsí ò rí gbogbo ohun tábùké ṣe ni? A dúpẹ́ pé wọn ò lè rí, wọ́n busy. A máa dúpẹ́ pé ìjọba rí, àmọ́ ìtìjú ló jẹ́ wípé ọba aládé wa, wọ́n endorse blackmailer. Lẹ́yìn tó endorse blackmailer, blackmailer wá fi oúnjẹ ẹkún àwọn èèyàn kan, ìkorò àwọn ọmọ Yorùbá, ó fi gbé rice wá sí palace wọn. Wọ́n tún wá fún ní award pé o ṣé, o ṣé o, gbogbo iṣẹ́ ribiribi, ẹkún àsundà tó ń pa ọmọ Yorùbá, award ẹ rèé, òkété. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ tálíkà bíi Lizzy Anjorin tí wọ́n ń struggle àti dìde nínú ayé, tó kété tó ló kọ̀nà tá a fẹ́ gbé gbà, a dúpẹ́ lọ́wọ́ wọn bọ́n ṣe gbé ife ìyẹn award. Àti ẹ̀tún wá dúpẹ́ pé orí bàbá wa yìí ló tún wà nínú award yẹn. Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní dúpẹ́ fún. Ṣé bórí bàbá wa ló wà ń bẹ̀? Ó deserve award. Ó di, ah ah, Abuké deserve award, ó deserve award tó dáa, award pé o ṣe bó ṣe bully géńdé Ọlọ́run tó fi gbóògùn jẹ, ọmọ tálíkà tó ń sáré àti dìde nínú ayé, bẹ́ẹ̀ ṣe bà business ẹ̀ jẹ́. Award ẹ̀ náà gbé fábùkẹ́, award pé ó ṣe death certificate irú Mr Lawal yẹn, award ẹ̀ náà gbé fún.
Kẹ́ wo fọ́nrán yìí délẹ̀.
Bàbá wa,
gbọ́ gbogbo àṣírí.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ fún yín. A dúpẹ́ pé àwọn tẹ́ ẹ gbọ́wọ́lé lórí wọn kì í ṣe Dangote. A dúpẹ́ pé ẹ gbọ́wọ́ lọ́tẹ̀dọ́lá lórí. A dúpẹ́ pé blackmailer tẹ́ ẹ gbọ́wọ́lé lórí kò pọ́dún kò póṣù ló dé èrò ẹ̀wọ̀n. So automatically àwọn ẹlẹ́wọ̀n lẹ gbọ́wọ́lé lórí. Ohun tó mìíní nìyẹn, bàbá wa.
Ntómìnì nìyẹn. Àwọn ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ takuntakun wà ń bẹ̀, ẹ gbọ́wọ́ lé wọn lórí. Àwọn ọmọ Yorùbá tó ń rán bàtà, tó ń tarú, tó ń ta pọ̀nmọ́, tó ń ta ẹmu, tí wọ́n rí bí àríkọ́ṣe nílẹ̀ Yorùbá, ẹ wá wọn lọ́kẹ́, ẹ gbọ́wọ́ lé wọn lórí. Daddy mi, blackmailer lẹ gbọ́wọ́ lé lórí. Blackmailer tẹ́ ẹ gbọ́wọ́ lé lórí látijọ́ tẹ́ ẹ ti gbọ́wọ́ lé lórí, ṣebí first time tẹ́ ẹ gbọ́wọ́ lé lórí kò pọ́jọ́ 10 tí àṣẹ fi dáhùn tọrọ tẹ̀lé ní palace yìí. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ jẹ́ ọba kò míì pé kí ọmọ òkókó inú ìlú kó má powerful. Ẹ lè jọ́kọ́ oṣó, ẹ lè jọ́kọ́ àjẹ́, ṣùgbọ́n àwọn kan wà, wọn ò joyè rárá, àmọ́ ọkọ̀ ayé ni wọ́n. Ìtumọ̀ ẹ̀ nìyẹn sà. Tẹ bá wo àtìgbà tẹ ti gbọ́wọ́lé òkété lórí sà, látìgbà yẹn ló ti di pé kọ́ ẹ lọ patí kọ́ má dìde fún yín. Látìgbà yẹn lẹ ti dìde dúró tẹ́ ẹ fẹ́ kí àwọn ará ìlú, tẹ́ ẹ nawọ́ báyìí, tọ́wọ́ yín wà lórí ìdúró tí wọn ò dẹ̀ wo bẹ̀. Látìgbà yẹn ni sà. Mo fẹ́ kẹ́ lọ wo ìrìn àjò yín sà, látìgbà tẹ́ ti gbé ọwọ́ lé òkété lórí. Mo fẹ́ kẹ́ lọ wo ìrìn àjò yín, kẹ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sà sí palace yín, sí ìrìn àjò yín, sí public appearance yín látijọ́ tẹ́ ti gbọ́wọ́ lé lórí. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ̀yin lè jọkọ̀ oṣó sà, daddy mi, ẹ lè jọkọ̀ àjẹ́, àmọ́ àwọn kan wà, ọkọ̀ ayé ni wọ́n. Daddy mi, agbára wà lọ́dọ̀ àwọn tọ́lọ́run gbé fún. Ẹ rí i pé jọ́tẹ́ sábọ̀dù tí ń bu yín, ó bu yín gbé ni tí nǹkan kan ò ṣẹlẹ̀ sà. Ẹ rí i pé èmi jíngíní ọmọ kò lénìyàn yìí, tí mi ní ìyá, tí mi ní bàbá, mi lẹ́gbọ́n, mi lábúrò, bẹ́ẹ̀ mi ò wá láti ìdílé olówó, bẹ́ẹ̀ mi ò mọ̀yàn. Ẹ rí wípé the same thing tẹ́sábọ̀dù ṣe fún yín, tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe fún, ó ṣe fún mi, ó tẹ̀sí. That is ìyàtọ̀ láàárín ọkọ oṣù, ọkọ àjẹ́ àti ọkọ ayé. Gbogbo ipòkípò tá a bá wà láyé, má fi ipò ẹ fi bà tèèyàn jẹ́. Jẹ́ kí ẹ̀san mẹ̀kúnnù jẹ́ kó jẹ́ ẹ́ lógún jupò ẹ lọ.
Ọkọ̀ ayé. Ọ̀rọ̀ ńlá rèé o, ẹ̀yin èèyàn. Ẹ já gbọ́ délẹ̀, ẹ já wo fọ́nrán yìí tán, ẹ ká wo àwọn ohun tó tún ṣẹlẹ̀ tí Lizzy Anjorin sọ̀rọ̀ nípa ẹ̀.
Ipò mẹ̀kúnnù jẹ́ kó jẹ́ ẹ́ lógún. Kò sí bó ṣe lè lówó tó láyé, jẹ́ kí ẹ̀tọ́ mẹ̀kúnnù jẹ́ kó jẹ́ ẹ́ lógún. Mẹ̀kúnnù lè má wúlò fún ẹ, àmọ́ jẹ́ kí ẹ̀tọ́ wọn kó jẹ́ ẹ́ lógún. A dúpẹ́ pé lẹ́yìn ìgbà tẹ́ ẹ gbọ́wọ́ lé abuké lórí sà, olójúdú fún yín, olójúdú dé, ó tún fún yín jẹ. Abuké ò rí yín gbà lẹ́nu ẹ̀. Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń ṣe public appearance pẹ̀lú abuké gẹ́gẹ́ bí ọmọ rẹ bíi custard sí yín, tó ń bá yín ba yí àwọn èèyàn jẹ́, tó ń bá yín ṣèkà fúnrú wa yìí. Ẹ rí i pé kò rí, kò lè sọ fún lójú dúdú pé kó dákẹ́. Ẹ̀yin gbọ́wọ́lé ọmọ tí ìhòòhò ẹ̀ wà lórí porn site, ẹ̀yin gbọ́wọ́lé lórí. Àmọ́ àwọn ọmọlẹ̀ Yorùbá tó ń ṣiṣẹ́ takuntakun, ẹ gbọ́wọ́lé wọn lórí.
Tó òun lẹ gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn, báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín lórí ọ̀rọ̀ yìí ẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tí Lizzy Anjorin ṣàlàyé? Ẹ gbọ́, ẹ ṣó wá lẹ́tọ̀ọ́ pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ gbọ́ yìí pé kí Ọọ̀ni máa support irú blogger báyìí? Kí lè ròyìn lórí ẹ̀? Ẹ̀ tó bá jẹ́ pé òótọ́ náà ni Lizzy Anjorin ń sọ, kí lè ròyìn? Drop your comments. Remember to like, share and follow us. Thanks for watching.